Lágbára wa, Ẹ̀mí Mímọ́, ẹ ṣé. Hey! Ẹ̀mí Mímọ́, ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ọlọ́run tó fi ààbò rẹ̀ tó fi pa wá mọ́. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Hey! Ìwọ ló ń gbógo fọ́lẹ̀ wa. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé. Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà. Torí pé mo wà, mo wá yìn ọ́ o Bàbá. Whatever you are, mo fẹ́ kó máa fi ọlá fún Ọlọ́run. Mo fẹ́ kó máa dá gbogbo ògo padà fún. Nítorí òun ni gbogbo ògo àti ọlá yẹ. Òun ló tọ́ láti máa gbéga. Òun ló tọ́ láti máa yìn. Hey. Torí pé mo wà, mo wá yìn ọ́ o Bàbá. Let's sing this song together. Bí mo bá ti kú, hey, kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi, hey, kò yí Ọlọ́run nípò padà. Ọba àwọn ọba. Torí pé mo wà, mo wá yìn ọ́ o Bàbá. Kábíyèsí o. Olódùmarè. Ẹ̀mí Mímọ́ o. Ọba tó ń gbé inú ọ̀run. Ẹ ṣé. Kábíyèsí rẹ Ọlọ́run. Kábíyèsí. Òun ni òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ha. Olódùmarè. Hey. Ọba tó ń gbé inú ọ̀run. Hey. Ẹ ṣé. Ẹ̀mí òtítọ́ níbi tí a wólẹ̀. We need you now, Olúwa. Hey, ẹ̀mí òtítọ́ o. Níbi tí a wólẹ̀. Jẹ́ kí ọ̀run kó ṣí. That's the reason why you are here. Let heaven open for us this evening, O Lord. Tètè sún mọ́ wa o Bàbá. Mo fẹ́ kó o pa ọkàn rẹ pọ̀. Forget about what you are thinking on anything. Just leave everything to Him. Òun ló ní. Tètè sún mọ́ wa o Bàbá. Ẹ̀mí, ẹ̀mí Ọlọ́run. Hey. Fáwọn tó bá sìn ọ́ o. Hallelujah. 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 For the Lord God Almighty reigns. Hallelujah. Hallelujah. Holy, holy, hey, holy, holy are you, Lord God Almighty. Máa dá gbogbo ọkàn rẹ fún gbogbo ọlá àti ògo. Worthy is the Lamb. Yes. Worthy is the Worthy. You are holy. Holy. Holy.
Kan ni ó wọ́n dìbò tẹ́lẹ̀. Hey. Amen. Bíbélì wípé ó ní àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ asán, ní àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n àwọn rántí Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. In him there is light. Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí, no one. Kò sí o, yeah, kò sí o. Ta ló dàbí, ta ló dàbí? Kò sí. Alágbára ayé máa máa try ni. They will keep on trying, but no one except him. Ó ní a ti fún wa ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Ó ní ní orúkọ Jésù kí gbogbo kú kó máa wólẹ̀. Ta ló dàbí, ta ló dàbí àtọ̀run? Kò sí o, kò sí rárá o, sí o. Kò ságbára tó dàbí ti Jésù. This moment, I just want you to connect with him. Ṣí ọkàn ẹ payá fún. Connect with him. In him there is light. Ìmọ́lẹ̀ ó wà nínú ẹ̀. Ó ní wá sọ́dọ̀ mi. Gbogbo ẹni tí àjàgà rẹ̀ tí ẹrù rẹ̀ wúwo, òun ló ń sọ tó ń gbé tó fúyẹ́. Tó dàbí ti bàbá. Kò sí o, kò ságbára tó dàbí ti Jésù. Hey! Agbára, agbára, agbára tó jàgbára. Hold it. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn. If you are still having anything in your cupboard, ò ń ṣe tọlọ́run, ò ń ṣe tèṣù lẹ́gbẹ̀ẹ́ kan, ó wá ní òun gbàdúrà pàdúrà ò gbà. You're just deceiving yourself. Because a ti fún wa ní orúkọ tó ju orúkọ lọ. Ó ní òun ní ọ̀nà tó tó àti ìyè. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ ayé lọ́lọ́run wọn. Àwọn nìyẹn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Oṣó lọ́lọ́run wọn. Yes. Àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa lolúwa. Àyàn o. Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́. Without you we are nothing. Asán lórí asán, òfo lórí òfo. Bí ò bá sí ti ìwọ tó kú fún wa, we are nothing, absolutely nothing. Àwa yìn ọ́ o, àyìn ọ́ o. Hey. Bí ò bá jẹ́ tirẹ̀, ta ni wá? Àwa jẹ́wọ́ rẹ̀ pé, àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn.
Wọ́n jẹ́wọ́.
That's for them. Àwọn lọ́nìí yẹn. Mìíràn jẹ́wọ́ wípé wọ́n jẹ́ lọ́lọ́run. Àwọn mìíràn wọ́n jẹ́wọ́. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run. Ṣùgbọ́n ní ti àwa ọmọ ìmọ́lẹ̀, àwa Jẹ́wọ́ rẹ pé ìwọ ló jẹ́ kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba. Ìfẹ́ kí ìpàdé yìí kó já sásán lórí ayé gbogbo. Bàbá, fagbára rẹ̀. Tell him, bá sọ̀rọ̀. Fagbára rẹ̀ o, eh, bàbá. Ọlọ́run tó ní gbogbo agbára, tó ní gbogbo ògo, tó ní gbogbo ọlá.
Fagbára.
Kò sí orúkọ mìíràn lẹ́yìn orúkọ Jésù Kristi. Bàbá Hey, a ti fún wa ní orúkọ tó ju orúkọ lọ. Jesus. Bàbá bàbá. Jẹ́ kí gbogbo aráyé lè mọ̀ dá. Jésù, Jésù, Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, fagbára. Ọlọ́run ò ṣètò. Bí n bá sọ pé Ọlọ́run ò ṣètò, àbáramóore jẹ́ ni mí. Bí n bá sọ bẹ́ẹ̀, ó yẹ kọ́nà mi lẹ́gba. Sọ pé Ọlọ́run. Bí n bá sọ pé Ọlọ́run ò ṣètò, bó bá sọ bẹ́ẹ̀, ó yẹ kó fún ẹ lẹ́gba ni o. Bá sọ pé Ọlọ́run ò ṣètò. Yes, àbáramóore jẹ́ ni mí. Nítorí pé òun ló yọ mí nínú ìdààmú ayé. Òun ló yọ mí nínú wàhálà ayé o. Òun ló jẹ́ kí n máa rìn, kí n máa yan fanda. Mo jẹ́ sọ pé ó ṣètò, n ò jẹ́ báwọn sọ bẹ́ẹ̀ rárá. Bí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Bó bá sọ bẹ́ẹ̀, bí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Hey! Bí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Ẹ ṣé, mo rí àánú gbà. Ṣó lè dúpẹ́ àánú torí gbà? Ẹ ṣé, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú. Let me hear you shout a wonderful. Ẹ ṣé, mo rí àánú gbà. Máa dá gbogbo ògo padà fún. Ẹ ṣé, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Yé, mo dúpẹ́ wípé mo rí àánú gbà. Ẹ ṣé o, mo rí àánú gbà, bàbá mímọ́. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú. Pariwo sókè kó dákun. Ẹ ṣé, mo rí àánú. Ọlọ́run tó tóbi ni. Ẹ ṣé, mo rí àánú. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ìwàláyé àánú lórí gbà o. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ iṣẹ́. In the presence of God, there is fullness of joy. I want you to forget about whatever you are thinking. Mo gbé ọ̀gá o. Yeah. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ iṣẹ́. Yeah. Mo gbé ọ̀gá. Pariwo sókè kó gbọ́ Ọlọ́run gbà. Yeah. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Yeah. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá. Mo sọ pé mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà fún sọ́dọ̀ ẹni Tó lọ́pẹ́. Pariwo sókè, kó dá ọpẹ́ padà fún. Mo dá ọpẹ́ padà. Hey, sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́ o. Hey, mo dá ọpẹ́ padà o. Sọ́dọ̀ ẹ. Ṣé báyìí? Mo dá ìjó padà. Are you dancing? Sọ́dọ̀ ẹni tó ní gbogbo ara. Hey, mo dá gbogbo ìjó padà fún Ọlọ́run. Sọ́dọ̀ ẹni tó ní. Mo dá padà fún yé. Mo dá ọpẹ́ padà. Hey, sọ́dọ̀ ẹni tó ní ijó. Sọ́dọ̀ rẹ̀ náà ni. Mo dá ìpẹ́ padà. Sọ́dọ̀ ẹ. Tuale for you. I tuale for you. After you na you. Hey, after you na you. Tuale, tuale. Just begin to tuale for him. He's the Baba Àgbà, he's the arúgbó ọjọ́. After you na you, after you na you, after you na you. Tuale, tuale for you. Tuale for you. After you na you. After you na you, after you na you, after you na you. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba. Are you praising him at all? Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba. Kò ṣe ká kábíyèsí rẹ̀ sí ẹni ìyanu. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba.
Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba.
Ọba ní.
Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba.
Ee, kábíyèsí rẹ̀. Ọba tó ń gbàdọ̀balẹ̀ Dangote. Ọba tó ń gbàdọ̀balẹ̀ Ọ̀tẹ́dọ́lá. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ènìyàn gbogbo. Kò ṣe ká kábíyọ̀sí o sí ẹni tó yánu. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba. Ee, ọba ní o, ọba ní gbàdọ̀balẹ̀ ọba. Kò ṣe ká sọ pé bí mo bá yíra nílẹ̀, bí mo bá yíra nílẹ̀, bí mo bá yíra nílẹ̀, kó tó fi ìyàn o bàbá. Bí mo bá yíra nílẹ̀, bí mo bá yíra nílẹ̀, kó tó fi ìyàn o bàbá. Bí mo bá yíra nílẹ̀, bí mo bá ń fò sókè, bí mo bá ń dọ̀bálẹ̀, kó tó fi bàbá o rárá. Bí mo bá yíra nílẹ̀, bí mo bá yíra nílẹ̀, ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹnì kankan. Mo ní ìmí iye rẹ̀ nínú, ẹni orí ọ kò rí nǹkan kan. Hey, ẹni tí kò rí ọ kò rí nǹkan kan. Ẹni tí ò rí ọ, ẹni tí ò rí ọ kò rí nǹkan. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Are you shaking your body at all? Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, kò bá o, ayé ò bá. Ọ̀run ò gbà o, ó fàyè ṣàpótí. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Mo ní wípé Ọlọ́run tó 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 tóbi.
tóbi. Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó pọ̀, Ọlọ́run ló pọ̀ tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Kò gbà o, ayé ò gbà o. Ó fọ̀run ṣe ọ̀run ò gbà rárá o. Ó fàyè ṣàkóso ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi tó pọ̀. What? For you are good and your mercy is forever. Hallelujah. For he is good and his mercy endureth forever. Hey, for you are good, oh, and your mercy is forever. Hallelujah. Jesus, for you are good and your mercy is forever. Hallelujah. Hey, for you are good and your mercy is forever. Hallelujah. What is? In these few minutes, I want you to dance with the kind of dance that David dance. Sọ pé mo lè gbé body torí pé mo wà láàyè. Mo fẹ́ kó gbé body ni o. Mo lè gbé body torí mo lóore ọ̀fẹ́ láti gbé. Ṣó lè gbé, ṣó lè gbé body torí pé mo wà láàyè. Mo lè gbé body torí mo lóore ọ̀fẹ́. Òkú tó ti kú kò lè gbé body sókè. Okay na. Gbé body, gbé body, gbé body. Sọmọ kékeré àti àgbàlagbà. Oya, let's go. Gbé body ẹ̀. Okay, are you there? Ẹni tó ti kú ò lè máa fò sókè báyìí o. Ẹni tẹ́sẹ̀ ti yọ kò lè máa fò sókè. Òkú tó ti kú kò lè gbé body sókè. Torí pé mo wà, mo wá yàn ó bàbá gbọ́n sókè. Òkú tó ti kú kò lè gbé body sókè. 'Cause you are alive. Orí ọ̀fẹ́ Ọlọ́run. Torí pé mo wà, torí pé mo wà, mo wá yàn. Alààyè ló máa yin Jésù, òkú kò lè yìn ọ́ bàbá. Alààyè ló máa yìn ọ́, òkú kò lè ṣe yẹn. Alààyè ló máa yìn ọ́. Nítorí pé mo wà láyé, lèmi ṣe wá ṣọpẹ́ o, ló máa yìn ọ́ o, òkú kò lè. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóhun ló ń gbà mí là. Without his grace, you are nothing, absolutely nothing. O lè dá kankan ṣe. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóhun ló ń wò mí sàn. Bí kì bá sí torí ọ̀fẹ́ rẹ̀, ń bá ṣègbé ó bàbá. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóhun ló ń gbà mí là. Ọba tí ò jẹ́ kó fi iná ọmọ jó ẹ, ayé ò pa ẹ́ lẹ́kún. Hey! Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóhun ló ń wò mí sàn. Just begin to return all the glory back to him. Bí kì bá sí torí ọ̀fẹ́ rẹ̀, ń bá ṣègbé. Ẹ fi fún òun ló ní o. He deserve it all. Hey, ẹ bá mi fi fún òun ló lọ́pẹ́ o. Bàbá mi ni, bàbá mi ló ní àtọpẹ́ o. Ẹ fi fún, hey, bàbá mi ló ní àtọpẹ́ o. Ẹ fi fún. Amen. Thank you.
But níbikíbi tó bá ti ń wò wá, ṣáà máa bá wa ṣí ọkàn ẹ payá, nítorí ọba àwọn bá fẹ́ rìn láàrin wa. Òun ló wà lánàá, òun ló wà lónìí, òun ló wà títí ayé ẹni pẹ̀kun.